Tinubu is undiluted, is undiscussable. Even deaf, dumb, blind, cripple of Yoruba, in as much as you have that name called Yoruba, compulsorily you must support Tinubu. Ah, support Tinubu, tá a support Tinubu sìn, mo fẹ́ kí everybody mọ̀ pé a lè gba Yorùbá nation lórí òfegè. A gbọ́dọ̀ lo brain ṣeun ẹgbẹ̀ẹ̀gbẹ́ ṣeun ẹgbẹ̀ẹ̀gbẹ́ mọ̀ bó ṣe ń operate. Operation yẹn la gbọ́dọ̀ lò láti get Yorùbá nation. So that has made it compulsory for us in respect of bóyá ṣe nǹkan o, bóyá wọ́n ṣe nǹkan.
Ọ̀rọ̀ yìí, ó bá gbogbo àwọn governor, àwọn olórí wa nílẹ̀ Yorùbá, ó bá gbogbo wọn wí o. Wọ́n ní kí ìjọba, governor tí ò bá ti ṣiṣẹ́ sí state ẹ̀ lásán, pé ká máa mú wọn, káwọn aráàlú máa pariwo lé wọn lórí. President Mohammed Tinubu, ó ti fún wọn ní order pé kán finá sí gbogbo ilẹ̀ Yorùbá. Many things ni wọ́n ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wò wọ́n ní tá bá máa gba Yorùbá Nation, pé a gbọ́dọ̀ fi tìjọba sí. Ẹ wò, ẹ wọ́n kẹ̀kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ nǹkan tí àwọn màmí Yorùbá Wuyì àtàwọn olólùfẹ́ wọn, kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Governors, ẹ develop Yorùbá nation. Dàpọ̀ Abíọ́dún eléyìí, Ogun State. Dr. Mr Jackson Oníjó àti rí ẹ̀yìn of Ọ̀ṣun State. Baba Jackson Oníjó àti rí ọ̀rọ̀ ọjọ́ kọ́lọ́kàn yìí o. Lọ́wọ́ ta wà yìí, ó ti di woro sí woro, ọwọ́ kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ọwọ́ I no go gree la wà yìí. Oníkálukú báyìí, ó yá, ẹ dìde ńlẹ̀, ẹ yáwó, ẹ ní yáwó kẹ̀, ẹ yáwó, ẹ jí owó, ẹ jí owó, ẹ ti tún lù ṣe, ẹ jí owó. Mo wà lẹ́yìn yín. Ṣàmókè Tinubu, I dey your back. Wọn bí ikú Tinubu, mo wà lẹ́yìn ẹ̀. Dàpọ̀ Abíọ́dún, tó bá ti ń wẹ̀yìn báyìí mi lórí. Sanwó-Olú, look your back, I dey here. Ta ló tún kù? Ta làwọn àlèkà? Gómìnà Kwara State, ah, gómìnà Kwara Abdulrahmanu. Àwọn ọmọ Kwara náà kankan ó ń ka Abdulrahmanu, ah, Abdulrahmanu ní ìṣúọ̀. Mi sure, Governor Abdulrahmanu, ah, mi sure, ah, mi sure, Abdulrahmanu. Okay, Governor Abdulrahmanu, mo fèjìká dúró sí ẹ lẹ́yìn. Mo wà lẹ́yìn ẹ díẹ̀. Abdulrahmanu náà lọ. Ẹ jẹ́ àdàkọ àwọn governor gidi jàre. Governor Babájídé Sanwó-Olú of Lagos State, mo ti ní tó ṣe, mo wà lẹ́yìn ẹ. Ṣèyí Mákindé, I dey your back. Ogun State governor eléyìí of Ogun State, pàtẹ́wọ́ fúnra ẹ̀, mo wà lẹ́yìn ẹ̀. Ọ̀ṣun State governor Ayédáàtiwọn, Ayédáàtiwa, ayé kì í pè bẹ́ẹ̀. Èkìtì governor Abíọ́dún, gbogbo mo wà lẹ́yìn yín. Ó yá, ẹ tún ilẹ̀ Yorùbá ṣe, ẹ tún ilẹ̀ Yorùbá ṣe, ẹ yáwó. Àyà mi fẹ́ o, àyà mi ti kí gbangba, àyà a máa jẹun sókè, jẹun sókè, jẹ́wọ́ náà tó ń gbọ́, tó ń gbọ́. Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, kí ló ń dúró ṣe? Engineer Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, ebe engineer nìyí, àti ìrìnà ti yín o. Dàpọ̀ Abíọ́dún ti gbéná jáde o, àti rí ti Ṣèyí Mákindé ẹgbẹ́ náà. Sanwó-Olú, mo ń bọ̀. Governor Babájídé Sanwó-Olú tí mo rí lè ní ìní. Governor Babájídé Sanwó-Olú, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹni kò ní sí subsidy fún electricity consumers ní Lagos State, wípé kí àwọn ará Èkó kí wọ́n ready àti san owó ńláńlá fún iná. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ̀yin ọkọ kẹlẹ́ sọ o, ó dàbí minister for kínní kan ló sọ, Ògúnlẹ̀yẹ àbí kí ló kọ́ síbì kan, àwọn ni wọ́n sọ, Bíọ́dún Ògúnlẹ̀yẹ, àwọn ni wọ́n sọ. Wọ́n ní kò ní sí subsidy lórí electricity àyàfi tí governor Lagos State bá change mind wọn. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ governor Lagos State. Yes, gómìnà state ẹ̀hẹ́, tá bá ti ní gómìnà state, á dáa fún ìyá mi. Mo like ìyá mi Omiṣore, God bless you. Tá bá ti ní gómìnà state, màá support governor Ìgbómìnà tó governor Ìgbómìnà kò ní lajú dẹ̀ kan máa pa wá. Bàbá Babájídé Sanwó-Olú, wọ́n ní until tá bá change mind yín, ẹ jọ̀ọ́, if there is subsidy on Hajj, àwọn tó fẹ́ lọ sí Mecca, ẹ ṣe subsidy fún wọn. Àfọlọ́wọ́n bá bẹ̀, ẹ bá wá ṣe subsidy fún iná. Ẹ má káwọn èèyàn blame ara wọn pé ẹ ti ní nọ́mbà wà 24/7 láti October. Bàbá wa Sanwó-Olú, ẹ bá wa ṣe subsidy lórí iná. Ẹ jẹ́ kí ìgbà yín, ẹ̀yin governors Lagos, Yorùbá state, ẹ̀yin governors Yorùbá nation, ẹ̀yin governors Yorùbá state, Ẹ jẹ́ kí ìgbé ìrọ̀rùn kó wà fún àwọn ọmọ Yorùbá ní ìgbà tiyín, lásìkò yín. Ẹ jẹ́ kí ìgbà kó rọ̀ fún wa. Gbogbo owó tẹ́ jí, ẹ fi ṣe nǹkan sí ilẹ̀ Yorùbá. Fúlàní máa ṣú, ó máa gbógun, ó máa fẹ́ fa wàhálà. Wọn ò bá wa ṣeré, àwa náà dẹ̀ mọ̀ pé wọn ò bá wa ṣeré. Ok, bóyá kí n lè sáré play video yẹn ah, mi mọ̀ bóyá mi mọ̀ bóyá kí n play video kan àbí kí n ṣe ní live show. Mo ní fídíò kan níbi bíi tí mo fẹ́ play fún yín, tẹ́tí máa mọ̀ pé àwọn èèyàn wa, tẹ́tí máa mọ̀ pé ó yẹ kí wọ́n ṣe dáadáa sílẹ̀ Yorùbá, because Fúlàní kan. Let me see if I have the video here. If I don't have it here, I might bring it up for you guys to see. Fídíò mo fẹ́ fi ṣe short video. Ẹ̀yin tẹ́ lọ ń gbé fídíò mi lórí YouTube, mo sọ fún pé tí bá ṣe live show, ẹ gbé live show, ẹ kọ́ tiẹ̀. Má sọ lórí live show mi, màá ní ẹ kọ́ tiẹ̀, ẹ ṣe bá ṣe wù yín, ẹ ṣáà ti lo ọ̀nà in a positive way. Mo ní mi ò kí ń gba, kí ló máa ń gbà náà, mi kì í gba return, mi ò kí ń gba share, mi ò gba anything. Ọ̀fẹ́ ni fídíò mi. Tí bá ti ṣe live show, mo máa ń sọ fún yín, ẹ dẹ̀ ń gbé, mi ò bínú. Ṣùgbọ́n ẹnìkan wá go to that extent, ó lọ sórí page mi, àwọn fídíò 20 minutes, 30 minutes tí máa ń sáré ṣe, ó tún wá lọ gbé yẹn, ó gbé sórí page ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gap wà láàrin ara wa o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀, ẹ jẹ́ kí gap wà láàrin èmi àti yín. Àìfi gap lẹ̀ láàrin Yorùbá àbí láàrin Nàìjíríà àti Fúlàní ni Fúlàní ṣe ń wọlé pa wọ́n. Ẹ jẹ́ kí gap wà láàrin èmi àti tí bá ṣe live show, ẹ bá gbogbo 3 hours show yẹn, kò bí mi nínú. Ẹ bá kọ̀ tiẹ̀, mo ti ṣe, màá ṣe live show, màá rí 2,000 watch. Àwọn tó bá kọ̀ tiẹ̀, wọ́n lè rí 20,000, wọ́n lè rí 15,000, wọ́n rí 10,000. Kò bí mi nínú. Tí má ṣe live show, ẹ kọ̀ tiẹ̀, ẹ lò mí gba return, mi lè kí n fún yàn ní copyright. But kí n wá tún jókòó, kí n ronú, kí n sọ̀rọ̀ 20 minutes, 30 minutes, kí n wá gbé sórí YouTube mi, kí wá lọ gbé, a máa fún wa copyright, a máa fún wa copyright ló máa ń pè, a máa bínú síra wa o. Don't try it with me again, please. I've been saying this for decades. Ẹ má yẹ kí inú bí mi. Ẹ̀yin tẹ̀lé má mi lo Tap Tap Send, ẹ jọ, ẹ má lo Abiola TTS mọ́, ẹ máa lo Abiola 223, Abiola 223. Ẹ gbọ́n bá yín wo fídíò yẹn wá, fẹ́ bá yín gbé fídíò kan wá. Ẹ bá mi like show yìí náà. Ẹ bàbá Bọ́lá Sanwó-Olú, Sanwó-Olú, ẹ ń subsidize hajj, ẹ wá ní ẹ ní subsidize electricity. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa subsidize electricity fún àwọn èèyàn, ẹ bá wa subsidize electricity fún àwọn èèyàn. Jẹ́ káwọn èèyàn rí iná lò ní owó tí ò ní gara ju ẹ̀mí wọn lọ. Owó tẹ́ fi ń ráwọn èèyàn lọ sí hajj yẹn, tẹ́ fi ń ráwọn èèyàn lọ, tẹ́ fi ń kọ́ mọ́ṣáláṣí káàkiri yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa stop ẹ̀. So gbà tí Nàìjíríà bá pín, Yorùbá máa rí nǹkan fall on. Torí iná tẹ́tí ẹ̀ ṣe yìí, iná yìí ti surprise èmi o, torí mo ròyìn pin, mo ro ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, mo ròyìn pin wípé ẹ̀yin ẹ máa bọ́ ọ̀tà pé ẹ ti 24 hours. Ẹ bá mi kọ date ti ẹ̀hún kíní kalẹ̀ o. Lagos State ní October, by October wọ́n la máa bẹ̀rẹ̀ sí ní iná 24 hours ní Lagos State. Ah, Sanwó-Olú ni o, Sanwó-Olú ni o, ẹni tí yóò bá dùn mọ́ kọ́ Sanwó-Olú ni, Sanwó-Olú ni. Gbogbo ẹni tí yóò bá dùn mọ́, gbogbo èèyàn tí yóò bá dùn mọ́ ńkọ́. Hamzat ló fẹ́ẹ́ fẹ́ wọ bẹ́ńsìn. Tinubu ti fọwọ́ Hamzat sókè. Tinubu aláàlọ́jẹ́ ẹ̀kú rẹ̀ ni. So Sanwó-Olú, ẹjọ́, time tí tẹ̀ sí ń lò lọ́wọ́lọ́wọ́, ẹjọ́, àfọlọ́wọ́n bá bẹ̀yìn, jẹ́ kó san àwọn èèyàn. Inú mi dùn pé mo ń sọ fún ẹ̀yin tẹ́ ń support Tinubu, ẹ̀yin tí Tinubu build, gbogbo ẹ̀yin tó kù tí Tinubu build, ẹ̀yin náà ẹ̀ build àwọn èèyàn. Tinubu build ẹ̀yin kan, ó sọ yín di governors, ẹ̀yin kan di agbèrò, ẹ̀yin kan di senator. Ẹ̀yin náà ẹ̀ build àwọn èèyàn. How do you build people? Ẹ bá wa fi free education sílẹ̀ Yorùbá, káwọn Yorùbá lè lọ sí school lọ́fẹ̀ẹ́, free health care. Ẹ wo.
Ẹ bá mi share fídíò. Tẹ́ bá ti bá mi share fídíò tí mo fẹ́ gbé wá fún yín, mi ní gbé wá. Ẹ ká gbélé wá.
Ẹ káàsán máa, Yorùbá wuyì, ẹ káàsán máa.
Ẹ káàsán sà.
Ẹ rà mà, ẹ kú ètò, ẹ kú ìgbìyànjú.
Èmi ti gbowó o, à ń gbọ́ yín.
Iṣẹ́ ilẹ̀ Yorùbá ó gbé wa.
Àṣẹ.
Yorùbá Nation yìí, ńgbà tó bá dé, wọn fi ń ṣàwátì màmá mi.
Àṣẹ. Àtẹ̀yìn náà.
Wọn jẹ́ ní gbòǹkú ránṣẹ́ sí Nàìjíríà lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ, àtẹ̀yìn náà.
Àkọ́kọ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Kí n tó máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi, èmi ti yín Triple Abíọ́dún Adéwálé Àrẹ̀mọ tí gbogbo èèyàn mọ̀ sọmọ níyà púpọ̀, èmi náà mọ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí ìṣọ̀kan àtòmìnira níkẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo sáré kọrin fún màmá mi torí pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ó wà nínú àwọn orin tá a sọ pé gbogbo àwọn gómìnà pátápátá tẹ dárúkọ ọ̀hún, iṣẹ́ wà fún wa o, forílẹ̀ èdè wa, forílẹ̀ èdè wa, gbogbo wa ká dìde tó yẹ pé ọmọ Oòduà ni wá. A gbọ́dọ̀ dìde ká dẹ̀ máa retí nǹkan tẹ́ sọ. Ẹ wá wo, Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí president wa gùn, bàbá Sanwó-Olú, gẹ́gẹ́ bá yẹ pè yín yẹn, ẹ tó tó yín pè náà ló pè yín yìí. Èmi náà dẹ̀ mọ́ kẹ́ ń gbọ́ gbogbo ẹ̀yin gómìnà, gómìnà Ìbàdàn, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá. Ẹ wá dákọ gómìnà Ìlọrin lẹ́ẹ̀kan. Ẹ tó bá kà wá kúnra wọn, wọn á dìde wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo wa pátápátá, Tinubu ti build nǹkan kalẹ̀, ó ti ṣe ọjọ́ ọ̀la ẹ̀ kalẹ̀, kọ́ ló ń jẹ́ kẹ́mi ẹ̀ gùn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, pàápàá yìí màmá mi náà tá à ń ṣe program lọ́wọ́, ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo àgbìn kalẹ̀, nítorí pé bàbá wa Awólọ́wọ̀ wa sọ tí ó lọ, gbogbo àwọn èèyàn ti wá, wọ́n ti sọ tí wọ́n ti lọ, gbogbo nǹkan tó ṣe ò parẹ́. Bàbá Tinubu ṣe tiẹ̀ lọ́wọ́ náà, àwọn kan ṣì wà láyé tó ṣe tiwọn tí yẹ pé ọ̀rọ̀ wọn ò ṣe é sọ lórí prógrámù. Ẹ̀rọ oníkàlùkù ló jèrè wa ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin gómìnà, ẹ̀yin náà ṣe tí gẹ́gẹ́ bí màmá mi ṣe sọ, màmá mi ẹ̀ ní ṣìwé o.
Àṣẹ.
Ẹ̀ ìtẹ̀wílẹ̀ ní kò ní gbé yín dé ọgbà ẹ̀wọ̀n, yóò gbé yín ga ni lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tẹ́ wá bí pátápátá lẹ́jèrè wọn, àtàwọn tá a jẹ́ olólùfẹ́ yín, tá a jẹ́ ọmọ Yorùbá òdodo, Yorùbá àtàtà. Ẹ àwa fi àkókò yìí gbàdúrà fún bàbá wa Sunday Ìgbòho Òòṣà. Ẹ òun náà á rí tiẹ̀ ṣe o, wọn ò ní rí mú, àti gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, àtàwọn tó jẹ́ Yorùbá Nation tájọ dúró nígbà yẹn. Ẹ mo fẹ́ bèrè bàbá mi kan lọ́wọ́ yín ni, akọgun mi rí wọn mọ́ lórí platform. Ẹ àwọn tó jẹ́ àwọn ìjìnlẹ̀ Yorùbá tájọ máa ń ṣe program tẹ́lẹ̀ nìyẹn. Gbogbo apátápátá àní sọnù o. Ìyá mi, ẹ máa bí tó bọ̀, a wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ṣe dúró ti àwọn gómìnà lẹ́yìn, àwa náà dúró tẹ̀yìn náà lẹ́yìn, wọn kò ní ṣe yín.
Àṣẹ. Àwọn tó bá ṣe dáadáa, máa drag wọn o. Èmi ò orí péjì Yorùbá Wuyì, tó bá ṣe èyí tó dáa, a máa sọ èyí tó dáa. Tó bá ṣe èyí tó kù dẹ, even Tinubu lórí péjì mo máa drag wọn. Mi ò rẹ́ anybody wọ́n iṣẹ́. Mr Adéyẹmí, ẹgbọ́n sókè. Mo ní fídíò kan níbi tí mo fẹ́ play fún àwọn èèyàn wa, but mo rí pé àwọn èèyàn ò pọ̀ tó lórí péjì, so mi ní lè play ẹ̀. Mo lè ṣe sí short video. I have a video here. Ẹni tó da Mr Adéyẹmí, ẹ fún mi, ẹ bá wa jẹ ohun ọmọ kékeré lẹ́yìn kínní wọn kí TikTok kí n láìkẹ́. Ẹni tó yọ history kò ní curriculum wa ní school, kò ní dáa fún ẹni tó yọ history kò ní curriculum Yorùbá ní school, kò ní dáa fún onítọ̀hún. Mi fẹ́ mẹni tó jẹ́.
Kò ní dáa fún onítọ̀hún. Kò ní dáa fún.
Ta lẹ́ni ẹ bá wa mute now? Ta ni ẹ bá wa mute? Ta ló ń sọ̀rọ̀? Because I have a video here.
Ẹ má bínú, èmi ni màá pè yín later.
Ẹ bá wa mute TikTok, máa cancel TikTok o. Mi ò ráyè TikTok yẹn, máa ń fún mi ní problem, wọ́n máa ń fún yàn ní headache. But I have a video here tó yẹ pé wọ́n máa pọ̀ lórí show yìí ni, I will have played the video níbi tí Fúlàní ti sọ ìtàn ilẹ̀ Nàìjíríà with evidence. Ó go to the extent wípé Jésù, pé Fúlàní ni Jésù. I have the video here. Ó ní Fúlàní ni Jésù. Ó sọ fídíò àwọn picture of Jésù tó ti gbé ẹran sí èjìká. Ó láwọn làwọn máa ń múra bẹ́ẹ̀, àwọn làwọn máa ń dẹ ẹran bẹ́ẹ̀ yẹn. He says many things. Ó sọ ìtumọ̀ Àbújá.
Ó ní já tó wà lẹ́yìn oní Futa Jalon ní end ní ó end díẹ̀. I have the video here. It's about 12 or 13 minute videos and it shows some evidences wípé àwọn làwọn ní Nàìjíríà. Ó ní gbogbo ẹ̀ tẹ́wà lọ, ó nítorí ẹ, ó ní gbogbo yín àti Yorùbá ni àti Ìgbò, ó ní kò tẹ̀sí, ó ní kò sí ìran tó ń jẹ́ àwọn Haúsá, àti Yorùbá ni àti Ìgbò ni. Ó dárúkọ bẹ́ẹ̀ ṣe wá, báwọn ṣe máa wipe gbogbo yín èwe kúrò lórí ilẹ̀. God bless you, reality. Mo dúpẹ́, ọwọ́ yẹn máa lọ sókè. Ó sọ story yẹn, ó dẹ̀ sọ àwọn pictures kọ̀ọ̀kan. Ó ní before the colonial masters, ó dárúkọ iye àwọn tí ẹ ti pa nínú àwọn Fúlàní. So ó ní àwọn pa gbogbo yín pátápátá. Ó nítorí ẹ̀ lẹ́ ṣe ń jẹ ẹlẹ́dẹ̀. Ó ní ìwé tẹ ní history kẹlọ mú. In fact, tó o bá pọ̀ lórí show yìí, tó bá ta lórí pàtẹ́wọ́ bíi 300, tó bá share video yìí, I might bring it here, but tó pẹ́ bàbá àtàwọn bí náà ni, and I want you to go viral.
Àwọn àṣírí yìí ti wá tún sìn. Mo dẹ̀ assure pé gbogbo àgbà, gbogbo Nàìjíríà ń sìn, gbogbo Yorùbá, àwọn àgbàlagbà wa ló gbọ́ fídíò yìí. Kò ń ṣe ẹnìkan tẹ́ mu wáyé. Many of them, they will hear about this video. Nísìn, kí ni ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí history tí wọ́n yọ kó Nàìjíríà? Ṣé wọ́n máa dá padà ní àbí wọ́n máa jẹ́ kó wà bẹ́ẹ̀? Ṣóyè yín, nígbà tí ìyẹn ń sọ history pé Jésù gan Fúlàní nítorí pé ó gbé àgùntàn sí èjìká.
No, ṣé rí nípa Bible, ó prove Ọlọ́run ọba nípa Bible, ó prove àwọn kankan tó yẹ pé èmi gan mo fẹ́ ẹ má ẹ̀ka tanra wa. Èmi gan fẹ́, mo kàn ń fi gbàgbọ́ gbé ni o, pé bí a ti bá tọ́ka bá pọ̀ lórí show yìí, tí wọ́n láwọn ètò lè sọ̀rọ̀ lórí show, lórí fídíò yẹn, ó prove àwọn kan o. Ah, Ògúndé, à ń gbọ́ yín sà.
Ní irọ́ ni, kò jọra wọn, ó kàn sọ ni. Ṣóyè yín, ó kàn sọ ni. Ṣé àgùntàn tí Jésù gbé sápá yẹn, ṣé màálù ni? Ó kàn sọ ni, kò jọra wọn.
Ó ní nomadic làwọn. Ó ní Jacob, Ismail, ó ní gbogbo oníkan lọ wò tán yẹn. Ó ní they are all blacks. Ẹni sùúrù, ẹni sùúrù. No, èmi kọ́ ni mo sọ. Mo sọ pé màá gbé sórí show mi, màá yẹ káwọn máa fò opinion comment section. Ó ní báyìí pé, in fact, it was like 15 minute videos tó yẹ pé tẹ bá gbé máa shock yín. Mr Joshua, continue o. Mo wá kí n charge ẹ̀ mú sí ìkan sí. Mr Joshua, Mr Adéyẹmí.
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká fi history yẹn lẹ̀. Ṣẹ́ni tẹ́mi fẹ́ sọ ni pé ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn gómìnà wa sọ pé ṣé láti ní oṣù lẹ́pẹ́ náà pé iná máa bẹ̀rẹ̀.
October.
Iná máa bẹ̀rẹ̀ sí stable Nàìjíríà, October iná máa bẹ̀rẹ̀. Ẹ Yorùbá wuyì mí ní rọ́ ni mi ní bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kí ẹ tó lè àṣọ, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. Ó ti pẹ́ tó ti máa ń fẹnu sún wa síwájú bẹ́ẹ̀ yẹn, sweet mouth. Èmi ò believe. Lọ́yẹ̀ yín, ó dìgbà tá a bá rí evidence. Lọ́yẹ̀ yín, mo gbé kudos fún wọn pé wọ́n tẹ̀ sọ o, mi discourage wọn o, ṣùgbọ́n let us see it first before we can jubilate. Ẹ máa bẹ́tẹ̀ lọ, that is my own opinion.
Ẹ ṣe gan, ẹ pàtẹ́wọ́ fún ẹ̀yin èèyàn wa. Ṣe believe pé àwọn gómìnà wa sì wá ń lẹ̀ Yorùbá? Ṣe believe pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé bá wà yín sì wọ́n doubt wọn? Èmi gan, Yorùbá wuyì, mo rò wọ́n pin. Ṣe pé mo ti sọ, mo rò àwọn governors wa pin pé wọ́n lè ṣe. But by October now, Lagos State sọ wípé tí àwọn máa bẹ̀rẹ̀. Ogun State governor náà ní before the end of the year. Mo ti play to Ogun State governor, mo ti máa play full ẹ̀ fún yín pé tí ọ̀dọ̀ wọn náà máa bẹ̀rẹ̀. So now they are now saying iná máa, number one náà, Tinubu ti fún wọn ní license. Now they can distribute, they can transmit, they can distribute electricity. Each and every governor lọ́wọ́ yìí nísìn, Tinubu ti license wọn, kó ní kálukú kó ló ń kálukú lọ di iná ìlú ẹ̀ mú. No more electric kíní kan collapse, national grid collapse, no more national grid collapse. Tí national grid bá fẹ́ collapse, tí wọ́n ní níná ńlẹ̀ Haúsá, kọ́ má níná ńlẹ̀ Haúsá, problem tí wọ́n nìyẹn. Tinubu ti decentralize ẹ̀ nísì pé everybody, every governor should go and take care of their iná. Ẹ bá wa pàtẹ́wọ́ fún Tinubu lórí ẹyọ kan yẹn. So ẹni sùsà, ó ti ní every governor should go and take care of their iná. So ẹni ìlú tó bá ti níná, governor wọn, governor yìí lẹ lọ dìmú, kò ṣe Tinubu lẹ máa dìmú lórí ìyẹn. Ẹ bá wa gbóhùn sókè sà.
Hello.
Hello, hello, hello.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, not, I'm not, I'm just asking for the number for Baba Obajeba.
Want to send money.
We want to send money to him.
Yorùbá Nation ntani kẹ bá yẹ kó ṣẹlẹ̀ ká fi dá gbóngbà yẹn, ó ti padà ṣẹlẹ̀ àbí? Ẹ kí wàá la bá ń bá ká? Kí là ń bá ká? Àwọn tá a forí lagbó lajù, ẹ mọ iye èpè tẹ ẹ ṣẹ́ fún wa, ẹ mọ iye èébú tẹ ẹ bú wa. Sunday Igboho wà tó lè fìlẹ̀ APC, ẹbí ẹkọ bú náà ni. Ẹ dákẹ́, ẹ ní ṣe nǹkan kan, ẹ ní ṣe nǹkan tó bá wọ́n ṣe APC lọ́la, ẹ kò máa bú mi, ẹ máa dákẹ́ náà ní. There is nothing, ẹ ní ṣe anything, ẹ lè ṣe ọkàn o. Àmọ́ àmì ní Yorùbá wuyì gbowó gbowó, ṣùgbọ́n àwọn ò ní fi àní dákẹ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Ìyẹn la èmi ò ní mi ní trade Yorùbá, orílẹ̀-èdè Yorùbá fún anything. Iná tó pẹ́ ẹ ṣe yìí sí eléyìí of Ogun State, Sanwó-Olú, àti sọ fún yín pé àwọn kan ti fi lè campaign fún Tinubu nìyẹn. Ẹ ká máa rí sí ọwọ́ yín. Bàbá Sanwó-Olú, ẹ jẹ́ kí subsidy wà lórí iná Lagos State. Ẹ má fi price pa àwọn èèyàn o. Owó wà ní Lagos State, gbogbo ilẹ̀ Yorùbá lówó wà, owó wà ń lù wà, owó wà, owó wà, owó wà. Ẹ ṣe free education. Náà ẹ ti ń gbọ́ nǹkan tí Yorùbá Wuyì ń bá yín sọ, nǹkan tí mò ń bá yín sọ, ẹ ti ń gbọ́ nísìnyí. Ó yẹ ẹ ṣe free education náà. Ara campaign ni free education, ara campaign ni free health care. Rẹ̀ tí ẹ ṣe gan, mo dúpẹ́ o, ọwọ́ yẹn máa lọ sókè. Ara campaign ni free health care, ara campaign ni free education. Ẹ̀ka Tinubu build yín, ẹ̀yin governors yẹn, Tinubu build you guys. Ẹ̀yin náà ẹ build àwọn ọmọ tálíkà. Tẹ́ bá ṣe free health care, ṣe bí àwọn ọmọ wa tó kàwé ńlẹ̀ Yorùbá lẹ máa kó sí, tó máa jẹ́ nurse, tó máa jẹ́ doctor. Ẹ máa fún wọn ní owó, àwọn náà máa fi owó yẹn bọ́ àwọn èèyàn wọn. From there, ọ̀nà kan òwò jà ló dífá fún ẹ̀hún tẹ́lọ̀ tó ń ta ẹ̀kọ́. Ẹni nọ́ọ̀sì, ó tún lè from there kó náà ra sí bíi farming kan lẹ́gbẹ̀ẹ́ kan, kó máa náwó sí yẹn. From there, ẹlòmíì náà, oníkálukú máa ṣí nǹkan díẹ̀ díẹ̀ díẹ̀, ilẹ̀ Yorùbá máa develop. Àwọn wèrè yìí a máa padà pín. Gbogbo tẹ́ ẹ fẹ́ máa ṣe yìí kò ní tẹ́ àwọn àlùmọ́ńjìrì yìí lọ́rùn. Àlùmọ́ńjìrì làwọn alábíyá bùkátà bá bíyà ńlá sírí wọn táwọn fẹ́ máa ṣe nìyẹn. Pẹ̀lú kó tó pé bí akíní yẹn máa ṣẹlẹ̀, ẹ ti fi ẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀. Àwọn Yorùbá ti lọ sí school lọ́fẹ̀ẹ́, wọ́n ti gba medical care lọ́fẹ̀ẹ́. Àwọn tó wà ní òyìnbó, wọ́n ti ń lè wálé wá dá lé iṣẹ́ sílẹ̀. Káwọn Fúlàní tó bá wá bí pọ̀ rí mọ́ pọ̀pọ̀ fún ẹ̀yà láyà náírà bàbá ẹ̀dá, kó máa bọ̀, kó máa bọ̀ ní Yorùbá, kó máa bọ̀. Ẹ bá wa gbóhùn sókè adé, kó máa bọ̀. Adéṣẹwà ń bẹ̀. Mo ní fídíò tó máa play fún yín o, mò ń bọ̀. Fúlàní ní àwọn làwọn ní Nàìjíríà. Ó ní Jésù, ó ní darandaran ni.
Adébáyọ̀ àbí ìyá mi ọgbọ́n yín.
Bàbá wa Adébáyọ̀, ẹ bá wa gbóhùn sókè sà.
Ìyá mi, ẹkúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun, wọn lójó dáa fún yín.
Àṣẹ Èdùmàrè.
Inú wa dùn wà láì pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Ọlọ́run àwọn òkè kan sẹ́ rí ìyá wa tí wọ́n sọ̀rọ̀ kọjá sí.
Ẹ ṣé gan.
Àwọn ọmọ gbádùn ìyá wọn, ọlọ́mọdé ò dáa fún yín. Ẹ̀mí ìyá yẹn ogún o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ̀mí ìyá yẹn máa gùn.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, irú wọn àárín wọn pẹ́pẹ́pẹ́ tí Yorùbá lè sábà dúró. Lágbára Ọlọ́run. Ṣe rí ẹ̀yin yín náà, ní agbára Ọlọ́run, bọ́lá máa ṣe ń jẹ́ tó ló máa ṣe ń jẹ́ Ọlọ́run lókè, àmọ́ rí dáadáa. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ẹ̀ sì ni pé ní ọ̀dà tí ń sọ ọmọ náà làákàn sì ń sọ ẹ̀kọ́ náà kú sànù gbogbo wa.
Àṣẹ. Àṣẹ.
Àmọ́ sọ ìkan náà láti ń sọ náà ní pé ní àní túbọ̀ mọ́ tó máa sọ ní pé ní bàbá wa yìí, Tinubu, kí wọ́n ṣe tó dáa pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, kí á dẹ̀ jagun àjàyè, torí pé ní tí èmi bá wálé, àtẹ̀yìn bá wálé, àtẹ̀lómi náà tó bá wálé, ẹwà àwọn èèyàn wa tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n bá àwọn tí wọ́n ṣe wọ́n nígbà tá àwọn tá a ṣe fílẹ̀ lẹ́ńkọ́. Ẹ má jẹ́ ká lọ àwọn tá a ṣe wálé gan, àwọn tó wà lé ńkọ́, àwọn tó wà lé ńkọ́? So owó irú àwọn nǹkan wọ̀nyẹn òun ni ọ̀rọ̀ fi ń ké, táwọn fi ń ké, tí everybody fi ń jáde, tí ìròyìn náà fi ń jáde yìí, pé kí a sáà rí ọ̀nà àbáyọ. Ọ̀nà rẹ̀ ti ká ọ̀nà àbáyọ lágbára ọ̀nà àbáyọ nílẹ̀ Yorùbá, àwọn ọ̀nà àbáyọ ní gbogbo ṣe ń jẹ́ tọ́ náà, bí ọmọdé tí a gbà, ọkùnrin omidan ní agbára Ọlọ́run, ọmọ tí wọ́n bí tí ó ń àgbọ́rọ̀ Ọmọ tí wọ́n ń bí tí ó ń sọ̀rọ̀ jáde ní agbára Ọlọ́run, àrùn àbára ilẹ̀ Yorùbá.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ní agbára Ọlọ́run, àrùn àbára nígbà torí pé a ní kankan nílẹ̀ Yorùbá ju pé ní kí àrùn àbára lọ, a dẹ̀ ní èèyàn, a dẹ̀ lọ́nà. Tó fẹ́ sọ kò jù bẹ́ẹ̀ náà lọ, yá mi.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun gan. À ń tún bàbọ̀. Ẹ ká kọ́kọ́ play bàbá wa yìí, kọ́kọ́ play bàbá wa yìí fún yín. Kó má dàbẹ̀ ní pé ẹni Yorùbá wuyì kan lẹ ti ń gbọ́ wípé Tinubu ó ti approve license fún gbogbo governors. Ẹ̀yin tí ẹ̀ bá níná, governor ìlú yìí ní kẹ́ lọ gbé ṣépè, ẹ̀wọ̀n wọn ní èpè, ẹ̀wọ̀n ọkọ̀ wọn wá síbi bí ká ṣe èpè dé fún wọn. Ẹni governor nílẹ̀ Yorùbá, mi ìsọ̀lẹ̀ Haúsá, mi ìsọ̀lẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá, pẹ̀lú nǹkan tí Tinubu sign yìí, ẹni governor tó bàbá wa tí àbá rí náà nílùú ẹ̀, a máa wọ̀n yín lépè. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè.
Fellow Nigerians and Nigeria Decoded family. A friend told me President Tinubu may not win the 2027 presidential election. I became so curious and I asked him why. He told me President Tinubu said no one should vote for him if there's no round-the-clock electricity supply in Nigeria by 2027. I laughed. I laughed because it means a lot of people are not well informed. I then asked him if he's aware President Tinubu has already signed into law what is called the Nigeria Electricity Act of 2023, just barely 9 days after taking office. This law means demonopolizing the power sector. That is, old federal monopoly has truly cracked. The Nigerian Electricity Regulatory Commission, NERC, the federal regulator, has already handed over regulatory keys to states, and as of today, 11 states have already taken their destiny into their own hands. And many more are still lining up.
Àtẹ́wọ́, ẹ bá wa pàtẹ́wọ́. Tí gómìnà ìlú ẹ̀ ò bá sí lára àwọn tí wọ́n ti take destiny of electricity into their hands, ẹ̀wọ̀n àwọn gómìnà yìí lè pè. Ṣe ti gbọ́? 9 days tí Tinubu ti wọ ọ́fíìsì ló ti sign ẹ̀. Wọ́n ti di monopolize pé ẹ kí national grid ń wó kí ní ẹ ká máa gbọ́ lọ. Ó ti di ogun báyìí, ó ti di wèrè sí wèrè. Bàbá mi, ẹ sọ̀rọ̀ sókè.
States now have the legal power to generate, transmit, and distribute electricity within their borders. That is competitiveness of the APC reform agenda. President Tinubu has opened the cage. The Electricity Act of 2023 is a freedom law. The national grid is becoming history. While some people are still waiting for Abuja to turn on the switch. Like I said earlier, 11 states have already taken their destiny into their own hands. Shout out to Enugu State. They didn't just take over, they crashed the electricity tariffs for their people.
Governor Babájídé Sanwó-Olú, ṣèbẹ́ ti gbọ́, Enugu State, shout out to him. Ṣé ó ti kọ́ ni governor wọn ní Enugu State? Kò ní kò take over electricity nìkan, ó tún crash tariff owó iná, ó tún crash ẹ̀. Ẹ jẹ́ kí competition wà, ẹ sọ̀rọ̀ ayín dògógún ara yín, bára yín fà á. Sanwó-Olú, wọ́n lè sọ pé kò ní sí subsidy ní Lagos State. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọn pọ́nmọ́ ọkọ ní ẹ̀ kí n ṣọmọ àlè. Ẹ subsidize kíní fún wa, electricity. October yẹn, àndóde October yẹn pé lórí péjì mi yìí, ẹ̀ tẹ́ bá trust pé Sanwó-Olú of Lagos State máa fún wa ní iná 24 hours ní October, ẹ bá mi kọ sí comment section, because àwọn náà wà níbí yìí o, wọ́n ń wo comment. Ẹ jẹ́ kó mọ̀ wípé èmi Yorùbá wuyì, èmi ò trust wọn o. Mo ra di ojú ẹ̀gbẹ́ kan báyìí, mo fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n ni. À ń lòdì October, ẹ gbọ́dọ̀ subsidize ẹ̀ fún wa. Dàpọ̀ Abíọ́dún lẹ́yìn of Ogun State, òun náà ti gbé tiẹ̀ jáde. So we are waiting for you guys, even though we don't trust you. Election strategy àbí campaign strategy tẹ́ ń lò, yes, fine. Tètè bá ti ṣe náà yẹn, ti ṣe nìyẹn. Ẹ jẹ́ kó continue. Àní ẹ má jalè, ẹ jalè, ó lè jíjà is allowed, ṣùgbọ́n ẹ ṣe nǹkan tá a máa fẹ́ fún wa. Let's go ahead, sir.
Shout out also to Edo State. They just licensed a 100 megawatt power plant just last week.
Edo?
And Lagos, they just signed a law to build their own Lagos grid. No more grid collapse stories for them. Fellow Nigerians, Between 1999 and 2023, for the benefit of hindsight. We spent 24 years trying to fix one national grid that kept collapsing. It was like trying to water a whole garden with one leaky hose. But by 2023, President Tinubu cut that hose into 36 independent pipes so that each state and Abuja can generate, transmit, and distribute their own electricity. By 2030, Nigeria won't have a power crisis because each state will be its own powerhouse. Decentralization, that's what it is. This is what we call structural legacy. And by the way, as of the latest March 2026 report, the FAAC, which is the Federation Account Allocation Committee, said in February 2026 that 36 states share a total of 651.53 billion naira. That puts the national average approximately 18 billion per state per month. That also means the president didn't just sign the act into law, he funded it and supported it every month. Hey, President Tinubu has done his own part. The money has been released. If your state's roads are still bad, or your hospitals have no light, don't look at the presidency. Look at the government house in your state. So, my fellow Nigerians, power is no longer a federal secret. It is a state's competition. Is your state winning or sleeping? Drop your state name in the comments and let's solve this problem together. Follow Naija Decoded for more, and thanks for watching.
Now, is your state winning or sleeping? Tinubu ò sign ní ẹ̀hún electricity fún àwọn governors lọ́fẹ̀ẹ́ nìkan. He funded it. As in, ó gbé owó jáde. Tinubu funded it. Ṣe wọ́n pé Tinubu ṣe kíní kan sí àwọn tí mo máa pè sórí show yìí, orí TikTok á ti kún pẹ̀lẹ́pẹ̀ kíní kan kíní kan. Àwọn tó máa ń ṣépè fún Tinubu, ṣe wọ́n pé àárín wọn lè ní, ṣe wọ́n pé àárín àwọn tó máa ṣépè fún Tinubu lè ní. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀wà mi bí ẹ̀ ń wò mí silently, ẹ̀ ń wo mi show yìí silently ni. Ẹ tó máa wọná, ó máa ṣiṣẹ́. Ẹ tó máa wà lójọ́ náà máa ṣiṣẹ́. We need to talk about this. We need to talk about, I mean, gbé ọ̀kan wọlé sórí TikTok mọ́ for now. Can anybody máa send request because ẹ ń distract me. Ẹ máa wọlé, ẹ máa sọ̀rọ̀ family meeting lẹ́yìn show. I don't like it. Kì í ṣe pé wọ́n fún wọn license nìkan, wọ́n tún sponsor ẹ̀ pẹ̀lú ẹgbẹ́ yẹn billions wọ́n pè, how many billions monthly Tinubu tún sponsor owó yẹn fún wọn. So wọ́n tí kò bá síná nílùú ẹ̀, má wulẹ̀ ló má wọ̀ tún má wọ̀ sí o, má wà jìnnà. Governor ìlú ẹ̀ oníkan lọ dìmú náà yẹ kàlẹ́ sọ́dọ̀ ọmọ Fúlàní tó ní wípé Jésù gan ọmọ Fúlàní ni Jésù. Èyí tó bá gbàgbọ́ pé Jésù ọmọ Fúlàní ni, ẹ jẹ́ kí n rí opinion yín ní comment section. If you believe Jesus is a Fulani man, that Jesus came from a Futajalon, he is a nomadic, and wọ́n lo agbára Bible láti kó wa lẹ́rú ni. Tẹ́ bá bìí pé Fúlàní ló dá Nàìjíríà ní tiẹ̀ ní rojọ́ àbúrò rojọ́ púpọ̀ yẹn ló máa fa wàhálà. Wọ́n ní ẹ jẹ́ ká gbọ́.
This is not a Fulani land. Call a spade a spade. You will waste your life by taking some land.
You have to know.
Pásítọ̀ wa yìí, ẹ ṣàmórúkọ wọn, àwọn ni wọ́n sọ̀rọ̀ wípé this is not a Fulani land, pé ilẹ̀ táwa yìí, ilẹ̀ Nàìjíríà kì í ṣe ilẹ̀ Fúlàní o. Fúlàní tí wàá gbé history jáde fún wọn. Ẹ sọ̀rọ̀.
Land. Call a spade a spade. You will waste your life by taking some land.
You have to know something. You say this pastor is not a random pastor. But who is the real pastor? The Fulani herdsmen are the real pastor. These are not a
Ẹ̀yin tẹ́ bá ń wo kíní dáadáa, ṣé kíní clear? Ẹ wo pásítọ̀ tí wọ́n ní Ó ní báwọn Fúlàní, ó ní báyìí máa ń mú àwọn pásítọ̀, àwọn ṣe máa ń múra lélẹ̀. Ó ní random pastor ní pastor Yorùbá. Pastor Oyèdépò náà ti collect. Oníkálukú ló máa chop breakfast. Ó ní random pastor ní pastor ilẹ̀ Yorùbá. Ẹ bá wa share fídíò yìí o. Now, Jésù ní tí wọ́n ṣò fún wa, Jésù ní tí wọ́n ṣò fún wa, ó máa show picture Jésù to prove pé Jesus is a Fulani man. Ó máa show fídíò picture Jésù tó ẹ máa fọ pé Jésù o, ọmọ Fúlàní ni. Lẹ́yìn tó bá wá show yẹn tán, mo rántí pé irú picture yẹn mo ti rí ní Catholic rí. Àwọn Catholic máa ń gbé sẹ́nu kíní ìmọ̀ ó ti ń gbé kíní. I don't know if people are seeing it the way I am seeing it. I don't know. Tẹ́ bá wà lórí TikTok, tẹ́ bá fẹ́ wẹ̀, wá sórí page Yorùbáwùyí lórí YouTube, kẹ́ wá wò. Mi lè máa flip camera. Go on.
Pastors. The religion that they are claiming is the religion of analyzing the nomadic people, because Jesus was from us, we the Fulanis. You understand?
Ṣé gbọ́? Jesus was from us, we the Fulanis. Hey, ó padà get started. Ó dùn mí pé mi ká àwọn èèyàn, people are not with me. If they are with me, I would have been seeing your comments. Ẹ bá wa gbọ́n sókè. Àti gbé kọ́. Yes sir.
Àwọn táwọn ń bẹ́ bàbá Tinubu lé pé àwọn à ń bí àwọn òsà lọ, àwọn òsà wò.
Ẹ̀yin tẹ̀ ṣe kí ni? Ẹ̀yin tẹ̀ ṣe kí ni?
Àwọn táwọn ń bẹ́ àbá lé pé àwọn òsà.
Ẹ sá kí ni tẹ̀wọ̀ tẹ̀ sọ̀rọ̀ látàárọ̀?
Ọ̀rọ̀ tẹ́sán ẹgbẹ́ ló wí pé àwọn sáfù kí ni ṣé ìgbà tó wà náwó sọ́kùn kàwá ni. Èyí tó ṣe yìí sì yìí tó bá pò tọ́ ni, fine, akí wọn, wọn kú iṣẹ́. Wọ́n á rìn gọ́ọ̀nà tí wọ́n fi owó fún. Èyí tí wọ́n di àtàwọn létí wọn ní ẹfún ayé mẹ́ta lẹ́ ṣe òfò ọmọ. Owó tó kún fún yín, owó ìṣàlẹ̀ o, kò ṣeé ná o. Owó ògùn lákàáyé ni wọ́n ná, wọ́n ń dògùn lówó. Ẹ fi ṣe náà ní kẹ́ fowó ṣe ní kẹ́ fowó sí fún wa o.
God bless
Ẹ má kó wa lọ àbúrò tá ẹ bá fẹ́ ṣòfò. Bàbá Tinubu wa ti kiri fún yẹn, ayìnyín ọlọ́jẹ́ mi yóò gùn.
Àṣẹ.
Tó bá fún wa iná nìkan lẹ̀ Yorùbá, we have money tá lè fi dá nǹkan lẹ̀ fúnra wa. Normally, àwọn òfin wojú ìjọba ká tó jẹ. Ọlọ́run fún wa ní ọpọlọ yẹn tá lè fi create nǹkan fúnra wa. Gbogbo country tá à ń lọ, ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń create iṣẹ́ fúnra wa ni. Tó bá ti wá mú wa, tó wá fi lè rí náà lù wa, tí ó tà ní lè create nǹkan fúnra wa ń lù wa. Ẹ fún wa nínú iná la ní ìwà fún wa nínú ẹ bá mọ̀ níta àníkẹ́ mọ́ jòwó, ẹ bá kún jú wa lówó náà kò tí ń dáwọ́ dé fún yín, ẹsẹ̀ mọ́ jí national anthem ní owó jíjí, ṣùgbọ́n ẹ fún wa ní ta nídìí màkàtí ìrere Yorùbá òye kúṣẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣe ẹ bàbá mi kí ẹ bàbá kí bàbá Tinubu, ẹ máa ń gbé wọn ṣépè, ó yẹ kẹ́ kí wọn jù bẹ́ẹ̀ lọ lẹ́nìí.
Òun náà mo ti kí wọ́n pé ọlọ́wọ́ tẹ̀ mí wọ́n gùn.
Yorùbá Wuyi ti gbowó o.
Ẹ ṣe.
Ah, ó tó jẹ́ mẹ́ta, bàbá wa, ẹ bá wa gbóhùn sókè.
Hello, Yorùbá Wuyi.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ìyá mi, ẹ ṣé o. Program tẹ̀ ń ṣe, mo fẹ́ dá sí níwọ̀nba.
Ẹ bá wa dá sí.
Àká ìtèmi. Àkọ́kọ́ ni pé lórí ọ̀rọ̀ iná tẹ́ní bàbá tí mo gbọ́ sí pé wọ́n ní bàbá Bọ́lá Ahmed ó ti fún gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ní pé kó lọ ṣe iná kí gbogbo wa lè enjoy nílẹ̀ Nàìjíríà. Yorùbá Wuyi, ẹ ló mọ̀.
Ah, pẹ̀lú yín sà.
Ṣé ti rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó lè fẹ́ bọ́ sásìkò àwọn, ó lè fẹ́ bọ́ sí apá kan nínú àwọn èèyàn kan, ìmọ̀ kọ́ má bínú. Ṣé ti rí ìlú Nàìjíríà, ìyá mi, lẹ́nu kan bá ń dìsíbà wa èèyàn, ẹ jẹ́ ká má dìsíbà ara wa o. Máa sọ Nàìjíríà lèmi wà. Ṣé ti rí Yorùbá Wuyi, tí bàbá Bọ́lá Ahmed bá sọ pé 100 nìkan lè ní 100 yẹn níwájú tèmi o, 15% ni, kò wọ́ 30 gan, nítorí pé gbogbo nǹkan tó ń lò jókà tó ń lò òṣèlú jókà ló ń lò fún wálẹ̀ Nàìjíríà. Tẹ́ Yorùbá Wuyi, wọ́n máa ń sọ kinní kan pé bèbí ti ṣẹ́jú ṣe lásìkò bàbá wa Tinubu yìí, ẹni tó gọ̀ Bàbá ti jẹ́ kó mọ̀, ó ti jẹ́ kó gbọ́. Ṣé tí máa sọ kinní kan, èmi tí mo sọ̀rọ̀ iná ká sọ pé ọmọ kékeré ni mí. Báyọ̀ pé ìjọba tó yẹ pé ó rí owó jù láti gbogbo àwọn president tó ń jẹ́ Nàìjíríà, ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni o. Ṣùgbọ́n ẹni tó wọ́n ní pé àwọn kan wà, àwọn fẹ́ sọ̀rọ̀ pé torí pé ṣé tí tá bá sọ àwọn tá a bá dé sọ náà.
Ọ̀run là ń lọ.
Ṣé gbogbo kàmé pé ẹ ló mà kí lẹ sọ?
À ń gbọ́ yín, sà.
Ṣé tá bá sọ, ẹ jẹ́ ká bá a sòótọ́ ọ̀rọ̀. Òṣèlú ń bọ̀ ni òṣèlú, gbogbo nǹkan tó sọ yìí for 2027 ni lójú tèmi o. Kí 2027 tó dé, ìgbà táwa ní tọ́jú kan lu ọdún kan, wọn ò ṣe wá jáde kan wá sọ gbogbo ilé. Ìgbà tó lu ọdún 2, wọn ò ṣe wá jáde kan wá sọ gbogbo ilé. Ó wá kọ election wá kọ oṣù 6, wọn làwọn fi gbogbo governor. Ṣé tí ìlú ta wà yìí, ìyá mi, kí Ọlọ́run bá láàánú àti governor, èmi kò mọ̀ pé gbogbo ẹni wá fìyà jẹ mẹ̀kúnnù, tó fi pa mẹ̀kúnnù, tó sọ́ra mẹ̀kúnnù, àrọ́mọdọ́mọ ẹ̀ náà á bá nù yà yẹn, wọn ò lè escape ẹ̀. Ìyẹn lèmi believe. Yorùbá, ó dàbọ̀ mà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, àdúpẹ́. Now, ẹ ká gbé call kan sí. Àwọn èèyàn support ọtẹ bàbá big caption. Àwọn èèyàn support bàbá yìí lórí ní comment section. Àwọn èèyàn support wọn. Ẹ̀yin olóṣèlú wa.
Hello?
Yes, sir.
Okay.
Ìyá ẹ̀ka lẹ́mà.
Mr. Adébáyọ̀, má bínú torí Ọlọ́run, ẹ kálẹ́, sir.
Ẹ kú ètò. Tọ́ bàbá gbà tí àwa announce yìí pé ní kí gbogbo governors ilẹ̀ Yorùbá kí wọ́n lọ dá iná ara wọn ní, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n announce yìí pé kí autonomy local government kọ́ máa lọ, ǹjẹ́ àwọn governors yẹn gbà bí?
Wọn ò gbà.
Wọn ò gbà. Bó o ní ẹsẹ̀ tí wọ́n á ní kí wọ́n lọ sí ní tí wọ́n tún wá gbà, àbí nígbà tí Adélábù tó jẹ́ minister of power nípa jákujàku táwọn ará Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní complain wípé mínísítà wọ́tọ̀ ọjọ́ ọmọ Ọ̀yọ́, àwọn ará Ọ̀yọ́ gan ò rí náà lò, àbí àwọn ò rí náà lò ń gbà yẹn. Tó nígbà pé wọ́n tó ń fi wá ta káìtì ni, and tí iná bá dẹ̀ wà, àwọn ọ̀dọ́ máa ríṣẹ́, torí ẹ̀wọ́ incident tó ń ṣẹlẹ̀ ní South Africa ń sìn. Can you imagine? Àwọn South Africa, wọ́n níbi company méjì tó wà powerful Nàìjíríà. Àkọ́kọ́ ni MTN, then ẹlẹ́ẹ̀kejì DSTV. Kí ló dé táwọn náà lè ronú pẹ̀lú tá a rí ká fi create iṣẹ́ fáwọn ọ̀dọ́ wa tí ò níṣẹ́, pẹ̀lú ipe ní òkè ní tí ń ṣẹlẹ̀ lélẹ̀, àwa náà káyé mọ́ fúlù ara wa pẹ̀lú ipe ní a ní share capital níbẹ̀, ká gbàgbé ọ̀rọ̀ share capital yẹn, káwa náà ṣe iná títí wa fún ara wa, àbí sódà kí àwọn ọ̀dọ́ lè ríṣẹ́. Iye MTN yẹn, kẹ́yìn náà dárú company yẹn kalẹ̀, ṣé báwọn náà create ẹ̀ fúnra wọn ni?
Bẹ́ẹ̀ni.
Táwọn náà bá create ẹ̀ fúnra wa, ọ̀dọ́ mélòó ló máa ríṣẹ́? Ǹjẹ́ àwọn ọ̀dọ́ wa wọ́n sì tún máa continue máa gàn ọ̀kadà? Ẹ́ ká káyé imagine bí ìgbà pé à ń fùlù ara wa ni èyí wá takú síbẹ̀, wọ́n wá ń pa ọmọ Nàìjíríà, ẹ wà lọ́mọ bẹ̀ wọ́n pé ẹ má bínú, kinní kan kinní kan. Káyé imagine ṣe rí i pé bí fáwọn tá à ń ṣe lélẹ̀ bọ̀tọ́ ká jẹ́ ká mọ̀ yìí pé tí wọ́n ṣe ọ̀dà MTN office wọn, ẹgbẹ́ kúrò, DSTV wọn náà the same thing, ẹgbẹ́ náà kúrò.
Tẹ bá support, ẹ jẹ́ ká rí comment yín. Yes.
Ló máa ríṣẹ́ tí ẹ bá gbégbèsè méjèèjì yìí. Àwọn South Africa wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n á dò síbẹ̀, wọ́n wà lọ́ba pé ẹ àwa settle matter ò fẹ́ settle. Tẹ bá settle ẹ̀, ṣé kò tún ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ó máa tún ṣẹlẹ̀. So we have ọ̀nà or many ọ̀nà tá lè fi create iṣẹ́ fáwọn ọ̀dọ́, ká sọ òótọ́ ọ̀rọ̀ bọ́. Tí iná bá wà, gbogbo eléyìí nǹkan kékeré ni. Bọ̀ iná yìí náà ní síláyọ̀ Ọbásanjọ́ bẹ́ẹ̀ ti pariwo iná, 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 iná.
Láyé Ọbásanjọ́, nǹkan tí Tinubu ṣe yìí nísìn as president, Tinubu ti béèrè fún gbà, ó béèrè fún kinní ẹ̀ láyé Ọbásanjọ́. Ó pẹ̀lú nǹkan tó fa ìjà Ọbásanjọ́ àti Tinubu wípé as a Lagos State governor, Tinubu ní iná Lagos State òun fẹ́ máa jẹ́ kó máa ṣe as a governor, kó máa control iná ìlú.
Bẹ́ẹ̀ni.
Ọbásanjọ́ ni ò gbà. Òun lèmi ṣe believe nǹkan tí Tinubu wá ṣe nísìngbà tó di president, wípé kí every governor kó máa lọ control náà lú ẹ̀. Ṣé wọn pé àwọn Boko Haram sí national grid Nàìjíríà, wọ́n ti mú dání. Àwọn ISWAP ní àárín ọdún yìí sí ẹ̀ẹ̀mejì wọ́n ti shut down National grid Nàìjíríà. So tó ní kálukú bá ń ṣe náà fúnra rẹ̀, kò ní sí pé ọba lọ shut down national grid l'Abuja, kò ní kan anybody. And now 11 governors out of 36 ni wọ́n ti gba license báyìí. 11 governors out of 36 wọ́n ti gba license báyìí. Ibi tẹ́lẹ̀ ti believe Tinubu nìyẹn o, because pàtó wà ní governor, ó ní kí Ọbásanjọ́ jẹ́ kó máa control náà ní 1999 to 2007. Ọbásanjọ́ yarí, olóhùn ò gbà ní o, ó ní kò sí nǹkan tó jọ. So lèmi ṣe believe pé ó dẹ̀ pé Tinubu tó fẹ́ ṣe gbà tó wà ní governor ló ṣe gbà tó wà ní president nísìn. Kò dẹ̀ fún wọn license nìkan, ó lóun tún support wọn pẹ̀lú owó. Ẹ kí sáré ṣò Dàpọ̀ Abíọ́dún fún yín. Dàpọ̀ Abíọ́dún, ẹ kí sáré ṣò Dàpọ̀ Abíọ́dún, mo fẹ́ network.
Bàbá Ọbásanjọ́ àmọ́.
The Ogun State Light Up Project, which
Ṣé lọ síwájú Yorùbá ní ọ̀pẹ àbí kí ni?
Ẹ́.
Upon that, ó tún tako máa yìí. Upon that, ó tún bá yín ṣe international airport, international tẹ́yìn ò ní ṣe ní ayé tí Tinubu tún bá yín ṣe sí Ogun State. Upon that, ẹ̀ẹ́dẹ̀ tún takò. Kí ni, what's the problem? Kí ni bàbá Ọbásanjọ́ fẹ́ gbà nù gbogbo kínní?
Èmi ò mọ̀.
Tó bá yẹ kó ọ̀rọ̀ òṣèlú ẹ̀ ṣòṣèlú táwọn náà dáná bọ̀, tó bá jẹ́ pé nǹkan tiwọn tiwọn ni wọ́n takú tì lọ́rùn ní sáà kiri wọn l'Àbújá, kiri wọn Kaduna ni tó máa fún wọn ní Kaduna. Ẹ àmọ́ bàbá Ọbásanjọ́, wọn wá takú wọn, àmọ́ wọn wá stay aside tí ò dẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ ìyá yín ni, ẹ bá a sọ̀rọ̀ ní báyìí báyìí báyìí, bó ṣe ṣe lélẹ̀. Bàbá yìí, ó fi hàn pé wọ́n fẹ́ lọ síwájú Yorùbá, gbogbo aláàárí fáwọn ìgbésẹ̀ tó ń gbé yìí, ó fẹ́ lọ síwájú Yorùbá bọ̀. Bàbá Ọbásanjọ́ àti èjì yín lẹ́sìn, ó yẹ kẹ́ ẹ ṣe dìnífù láti pé kí ni kẹjọ fọwọ́pọ̀ pẹ̀lú mọ́ agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Agbára bá bọ́ lọ́wọ́ ẹ̀, báwọn náà ṣe ń fẹ́, àwọn náà fẹ́ kí agbára yẹn bọ́ ni, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sí ní ìpáwọ̀ báyìí, kò sí tí wọ́n lè mọ̀ create, kò sí tí wọ́n ní create láyìí. Ẹ wo bí wọ́n ti ṣe Jonathan, nítorí pé wọ́n fẹ́ kó lose agbára yẹn. Tinubu náà dẹ̀ fẹ́ kó náà lose agbára pẹ̀lú ògbólọ́dọ̀ náà, kò dẹ̀ ní lose agbára yẹn, torí wọ́n ti rí àwọn ìgbésẹ̀ kí Tinubu ń gbé wípé ní bọ́pẹ́ bóyá wọ́n ti ní àwọn ìgbésẹ̀ yẹn. So then tí wọ́n bá kọ́lọ́n bá ní kí bàbá yẹn padà síbẹ̀ tó pẹ̀lú ògo lọ́dọ̀ náà àti bọ́kù lóko ẹrú ni ẹ̀.
Ẹ ṣe bàbá wa kásá.
So wo ìgbésẹ̀ tí wọ́n ń gbé tí wọ́n fi ń ṣe jákujàku yẹn.
So mo fẹ́ sáré ṣòro Dàpọ̀ Abíọ́dún, ó dàpọ̀ ẹ̀ṣẹ̀ wọlé ni.
Agbára ọ̀dọ́ ní bọ́ lọ́wọ́ Tinubu pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ, àṣẹ. So
It's like they are purposely doing it.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Dàpọ̀ Abíọ́dún lélẹ́yìí nísìn. Dàpọ̀ Abíọ́dún, nǹkan tó ti ṣe ni iná Dàpọ̀ Abíọ́dún lélẹ́yìí.
The major ingredient for industrialization. Not just major, it's primary, it's fundamental to industrialization and socio-economic development. The Ogun State Light Up Project, which is a project that seeks to ensure that Ogun State generates its own power and becomes self-sufficient, and that there will be no part of the state that is underserved. So what you see here behind me is a gas-fired independent power plant that currently is 4 megawatts. Whilst we were installing this, we are busy implementing a much bigger project in Ojomojogo, which is a 34 megawatt project, which the President commissioned when he was here. So Ogun State now has the Ogun State Electricity Regulation Commission that will oversee the Ogun State Transmission Company, Ogun State Distribution Company, and the Ogun State Generation Company. All these have been activated. The end game is to attract more investors to Ogun State and achieve another objective.
Ṣé ti díẹ̀ tí mo lè sáré ṣò fún yín nípa Ogun State nìyẹn. Lagos State náà ti ṣe, oníkálukú ló máa control náà ẹ̀ nísìn. Ìlú tó bá ti wá síná, governor ọbẹ̀ ní kẹ́ wọ́n lépè. Ìlú tó bá ti síná, ẹ̀wọ̀n governor yín lépè. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù sàn.
Hello ma.
Gbogbo nǹkan kọ́ ló lè ṣe, ó máa spread out náà lórí kan ṣe ni. Ṣùgbọ́n kẹrí àwọn governor tilẹ̀ Yorùbá, sister mi, on wicked. Ẹ máa gbọ́ o, mi ní ti Dàpọ̀ election sí tá a rí, òun náà lè ṣe tiẹ̀, a máa rí. But kí ni price wọ́n máa fún wọn? Ẹ kì í put it that way. Ṣe ní tiwantiwa nílẹ̀ Yorùbá, àwọn tó bá mọ̀ ló máa sọ pé kó handle contract yẹn, wọ́n dẹ̀ máa gbé owó lé fáwọn èèyàn.
Àwa ní àní dákẹ́ náà, a máa pariwo níbí yìí.
Ẹ ó yé mi, ó yé mi. Ṣẹlẹ̀ àwọn people yìí, Tiwantiwa ni wọ́n, nítorí pé wọn ò ní ojú mẹ̀kúnnù lójú. Ọ̀dájú ni wọ́n. Ṣẹ́rí ẹni tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ nínú mo mọ̀ pa politics Naija dáadáa. Mo náwọn èèyàn tó ń ṣe politics Naija dáadáa. Kò lè yín sìn. Ṣẹ́rí bọ̀bọ̀ kan sọ nǹkan kan bẹ̀ yẹn, ó ní MTN nìkan nǹkan bẹ̀ yẹn. Ṣẹ́rí tí mo pé Naija wicked sí lélẹ̀ tá a nífẹ̀ẹ́ ara wa sí. Mo máa ń tẹ́lẹ̀ mọ́ kí ni fún ṣẹ́rí ìlú tí ò bá ti nífẹ̀ẹ́ citizen ẹ̀, tí ò dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ìlú yẹn ò lè tòrò, kò lè develop. Ṣùgbọ́n tí mo fẹ́ rúdùn ló sí, mo máa ń love àwọn èèyàn mi, káwọn èèyàn mi lè benefit lára mi. Ṣé àwọn kan wà tó mẹ́ta láti gbé sókè, ṣùgbọ́n àwọn kan ń gbé lọ́lẹ̀. Ẹ kí n fún yín two sample. Ní 1995, mo wà ní Germany. Germany fún Naija ní àwọn wáyà, cable, transformer kankan bẹ́ẹ̀ yẹn. Ipe ńgbà tó ti problem náà ni o, Naija lọ ta kíní ẹ̀ fún Kútọ́nù. Company lọ sí Naija. Ẹ máa gbọ́ story dáadáa o. Gbà tó gbé company lọ sí Naija, pé bóyá pé wọ́n lè dá kíní cellular phone náà sílẹ̀ sí Naija, even yìí pé bóyá wọ́n tún lè gbé bí àwọn TV kíní lọ sí Naija. Wọ́n lọ sí parliament l'Abuja. Ṣé mo ìtọ́jú kọ́nà mọ́ wá 500 billion.
Ah, owó kíni?
Kọ́kọ́ owó bribe ni wọ́n ò lè ṣe. Ṣé nǹkan tó máa benefit ìlú Nigerian people, wọn láìka aráàlú wọn kán wá ṣe sínú ìlú wọn rádà láti lọ mú foreigner wá, nítorí wọ́n mọ̀ pé àwọn máa rí owó níbẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ò ní lè trace owó tó máa make ń bẹ̀? Ibi tí mo fẹ́ bọ̀rọ̀ mi lọ yẹn. Ṣé èmi ò ní pé ó dá bóyá wọ́n kàn ṣe bọ̀ tí wọ́n máa fi benefit aráàlú, tí wọ́n ní àwọn aráàlú lára.
Ẹ ṣe yí bẹ̀rùn, Governor Babájídé Sanwó-Olú kíní ẹ̀ ti bọ́ta. Ó ní Lagos rules out subsidy for electricity consumers. Tẹ́wálẹ̀ wo fídíò tí mo play, mo kọ́kọ́ play, bàbá wa kan ti sọ̀rọ̀ wípé Enugu State governor òye pé òun kì í pé òun take over iná nìkan, ó crash ẹ̀, ó crash owó iye price ẹ̀, ó crash ẹ̀ fáwọn aráàlú ẹ̀. Ó bà owó yẹn, ó fọ́ owó yẹn lójú fáwọn aráàlú ẹ̀. But Lagos State governor nísìnyí sọ pé Lagos rules out subsidy for electricity consumers. Àti tẹsẹ̀ kan bodò ń sọ ní ti ń fà when they should ready for to pay high price. Ṣé à ní nǹkan tí wọ́n fi lè subsidize iná ní Lagos State ni? But wọ́n lè subsidize Hajj. Governor Sanwó-Olú, àwọn apariwo yín o.
Ṣé ìkọ́ tí mo tọ́ sọ fún yín nìyẹn, sister mi? Ṣé náà people yìí, ara wọn náà mọ̀ onímọ̀ tí wọ́n sọ fún yín, contract yẹn, ó lè ó máa gbé pàdí government ló ń ṣe.
Then why are we shouting Tinubu?
No, not talking about Tinubu now.
No, mo kàn ń sọ ni.
Wọn èmi tó kó tó ṣe tó wáyé kó bá fún àwọn state yẹn ní kí ni ó da gómìnà yẹn náà làwọn yẹn máa dìmú lẹ́sẹ̀. Ṣó ti yẹn sìn? Because so okay, ẹ kí tí mo náà example, 5 days ago, meter ni mumsy mi ń lò, kò yẹ yín, ọjà náà mumsy mi meter náà ń lò ọlọ́jà lórí kíní ọ̀rọ̀ kí mumsy mi jẹ́ ó kàn sílẹ̀ tẹ́lẹ̀ kó lórí kan gba meter. Ṣáwọ́ tí mo lọ sọ ní 481,000 lọ́ lọ sọ.
481,000.
Mo tó bá fẹ́ receipt ẹ̀, máa copy ẹ̀ sí, máa send ẹ̀ sí.
Ogun rèé o ní Lagos State, àbí?
Ẹlẹ́dẹ̀ wọn sọ fún yín, 5 days ago ó ní mo ń sọ fún yín yìí, nítorí ṣẹ́rí ti mainland like Lekki, àwọn máa ń fún yín ní, wọ́n lè fún yín ní bí i two times or three times láti sanwó yẹn. Ṣẹ́rí gbogbo mainland, gbogbo àwọn Mushin kankan bẹ́ẹ̀ ọ̀ gbá, ẹ máa san owó yẹn, ẹ máa san owó yẹn tán ni o. Tẹ́ bá san tán, ẹ lílo náà o.
Iná 400,000 kọ́ta lẹ́kọ̀ọ́ fún yàn change ẹ̀.
Sísá mi, máa bó lè send receipt sí yín, kò ní ìdí kò yẹ ẹ rí náà. Ṣé kọ́ lọ́kàn ṣé àwọn people yìí, they are very wicked. Ẹ wò ilé ọ̀dọ̀ mi, èmi ni mo ra transformer, èmi ni mo ra pole, èmi ni mo ra wáyà, èmi ni mo ra gbogbo ẹ̀. Kò yẹ sí gọ́ọ̀mẹ̀ntì kan ló ṣe o, NEPA kan ló wá ṣe o, ọ̀dẹ̀ múná lọ. Ṣẹ́rí ẹ máa ó dá kán dunú bọ̀, kán dunú nínú wọn bá ń sọ pé at the end of the day, kọ́ mọ̀ pé nǹkan tó sì máa gbẹ̀yẹn náà sì nìyẹn. Bí àwọn people ọ̀kálá ni wọ́n, tẹ́ ẹ̀ bá kálá wọn, things will not be okay. Ẹ máa bẹ́tò lọ sísà mi.
Ẹ ṣeun gan, adúpẹ́ sir. God bless you, sir. Mr. Jim, wọ́n ní a subsidy for energy consumption will boost industrialization. Babájídé Sanwó-Olú, mo fẹ́ kẹ́ mú kíní tí mo pin nìyẹn, comment yẹn, fẹ́ kẹ́ bá mi mú dání dáadáa. A subsidy for energy Consumption will boost industrialization. Tí owó náà bá wọ́n jù, ọmọ mi tó ti wà lórí títì, tó ti fẹsẹ̀ gbálẹ̀, tó ti ń ṣoríṣiríṣi káàkiri, bí ó kọ́ cobbler, kò rówó ṣiṣẹ́, from there padà síbi iṣẹ́ cobbler ẹ̀. Àwọn wọn á lè máa ṣe bàtà tí wọ́n máa export ẹ̀. Àwọn wa tó kọ́ tailor, àwọn wa tó kọ́ṣẹ́ welder, àwọn tó kọ́ṣẹ́ fíríjì, ìyá ẹlòmíì tó ní fíríjì ńlé á lè ṣe ice block. Àwọn tó máa wá kó wọ́n lè wá Lagos gan ló yẹ kó subsidize owó iná jù. Governor Babájídé Sanwó-Olú, mo máa gé ibi síta kó náà fún mi láàyè kí n gé síta, kí wọ́n bá mi ṣí ẹ̀ fún yín, kó kàn yín. Kò yẹ kó yẹ pé ọ̀dọ̀ yín ló ti máa jáde wípé Lagos rules out subsidy for electricity consumers. Why? Tẹ́ bá subsidize iná, Tinubu ṣe olóhùn support yín pẹ̀lú owó. Tinubu tó jẹ́ president tó náà bá wà gbogbo pé o bó yìí jẹ́ president yìí o, kò yẹ kó nìkan ló máa ṣe o, kò yẹ kó nìkan ló máa ṣe léyìí o. Ṣe mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ nílé ìṣèkọ́ tẹ́ ń ṣe yìí? The Tinubu subsidize it for ó fún yín lówó kó subsidize ẹ̀ náà, kò ní kẹ́tọ́ fún wàpò yín ṣe. Kátàlẹ́ Tinubu ń jalè, ó ń jí owó. Àníkẹ́yìn náà má jalè, àníkẹ́ má jí owó, bẹ̀tẹ̀ má fara ni wá. Àwọn tọ́lọ́ ń kó sí yín lábẹ́, ẹ má fi ara ni wá, ẹ ṣàánú fún wa. Àwọn wa tí wọ́n rìn káàkiri, ẹ kàn lè padà wá sílé. Ẹlòmíì tó wà nílùú òyìnbó, ìlú òyìnbó ti sú, ó fẹ́ wálé wá ọpọlọ tó ní lórí, ó fẹ́ wá utilize, àbí kí náà máa ń pè mí gbọ́ English, ó fẹ́ wá lu ọpọlọ tó ní nílé. Ṣùgbọ́n a ní iná dà, tí bá fẹ́ ṣe kíní kan, iná dà, eléyìí kọ́, iná dà. Hospital gbọ́dọ̀ ní iná. Èèyàn tó fẹ́ ṣe operation fún, wọ́n gbọ́dọ̀ rí náà fi ṣe operation fún. Wọ́n fi candle ṣe operation fún èèyàn, wọ́n fi lantern ṣe operation fún àwọn èèyàn. Ẹ̀yin governor Lagos, governor kọ́ ẹ̀hún ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kójú tì yín díẹ̀. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, ẹ bá wa mú wọn lẹ́pọ̀n dání. Any governor tí kíní bá lọ nílùú ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń yìnyàn lẹ́ẹ̀kan náà. Tinubu, you are good at that. Ẹ ti ń yín àwọn North lẹ́ẹ̀kan náà sí omi ẹ kówó pọ̀ wọn, ẹ ń fún ní pàápùn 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 pàápùn. Any governor tí ó bá ti síná nílùú ẹ̀, ẹ bá wa fún ẹpọn wọn. Ẹ bá yẹ kan lọ sí pẹ́pọ̀ ti ṣe ọdún 4, má yẹ kan lọ sí ọdún 8 tó o lè dẹ̀ ni wọ́n máa fẹ́ ranjú tó lọ sọ́dún 8, wọ́n fẹ́ lọ sí Senate. Ẹ má jẹ́ kí wọ́n lọ. Ẹ bá wa fún omi ẹpọn wọn kó jò dànù. Any governor, ẹ fún omi ẹpọn wọn kó jò dànù. Calculator bá wa gbóhùn sókè, ẹ má fi wọn lọ́rùn sílẹ̀. Calculator ṣe wà ń bẹ̀ yẹn.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n pa Bluetooth kẹ́ bá lè gbọ́ mi clearly. Yeah. Mama, ẹ kú ètò látàárọ̀.
Ẹ káàbọ̀ sir.
Actually, lẹ́nu mo ní my first contrary opinion to the program. Number one, mo kọ́ support yín, tá bá gbé trillion wá, ẹ gbà á. Tá bá gbé SSSS plus SS trillion wá, ẹ gbà á, because you have been working for Yoruba Nation progress since ever I knew you.
Thank you.
Ẹ tired, ẹ wà relented. So tí opportunity pé bẹ́ẹ̀.
À ń gbọ́ yín sà.
Tí opportunity gbé ayé nǹkan tẹ́yìn náà tẹ́ fi lè relax, tẹ́ fi lè enhance system yìí, tẹ́ fi lè tẹ́ fi lè wà more international more than this, tó bá jọ ẹ gbà, because wọ́n jí ni ibi tán gbé sí náà, àwọn gan ẹ wọ́n mọ̀ pé yes, àwọn jí ni. So tó bá dọ́dọ̀ tiwa náà, ẹ it's good, it's okay. But one thing tẹ́mi kàn ní contrary opinion sí ni wípé, for me o, high calculator mi ò ní jẹ́ part of this program in support of bóyá iná ń bọ̀. Ọ̀rọ̀ yìí dàbí anything in the government of Nigeria tó bá ti ń bọ̀ ní if of Christmas is a fake. 2027 election, kò sí ara tá a lè rí sìn, and that has been the same system they have been using for us láyé Ọbásanjọ́. Whenever tó bá ti fẹ́ lọ second time, tó máa kó election máa kó bí 6 months báyìí, a lè ní sí àdé mọ̀ bí tí náà yẹn ti wá. Ẹ kàn máa rí pé yẹn sí náà yẹn kàn rán dúlẹ̀ ni. Ẹ jẹ́ ká parí election, ọjọ́ kẹta bá parí election báyìí, tá a ti announce winner báyìí, we go back to our normal.
But bẹ́ẹ̀ kó yẹ wá pé máà ní tó bá wọlé ẹlẹ́kejì, nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa jẹ́ bí miracle, ṣùgbọ́n mi tí ì mọ̀ nǹkan náà. But lára nǹkan tí mo view ni pé àìdá kóníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ tí mo view ṣe pé nígbà tí bàbá yìí ṣe nǹkan kan, ó fẹ́ gbé Central Bank wá sí Èkó padà, ó fẹ́ gbé àwọn nǹkan kan wá sí Èkó padà.
Ṣùgbọ́n nípa agbára àwọn tí wọ́n sọ pé Jésù ọmọ kinní kan ni, Jésù ọmọ kinní kan ni, kinní kan tó ń sọ ìtàn tí ò rí, ó tún calm down, ó padà. Ẹ rí i pé lórí Vice, ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ mọ̀ pé àwọn táwọn sọ pé àwọn born to rule yìí, wọ́n ní agbára ṣùgbọ́n ní làákàyè. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ yẹn. Ìdí ni wípé ṣe rí ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó nídìí kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, nítorí pé tí bàbá yìí tó bá fi lè kó lórí ẹ̀, kí ó tó tẹ Yorùbá lọ́wọ́ afẹ́pẹ́ o, tá la lè fà kalẹ̀ tí Yorùbá bá pín gan gbogbo tó lè tún lè jẹ́ olórí Yorùbá? Ẹ jẹ́ á ronú yẹn dáadáa. Ṣùgbọ́n bàbá yìí ń gbìyànjú o. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí màmí kìlọ̀ fún màmí Yorùbá wuyì, ọpọlọ yóò ní dàrú o. Tí wọ́n bá sọ̀rọ̀ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀, àwọn gómìnà yìí ní kó fọwọ́sowọ́pọ̀. Bọ̀dá mi kan sọ̀rọ̀ kan, wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀, tí bàbá Bọ́lá Ahmed sọ pé owó local government kọ́ máa kó fọ́rọ̀ local government, nígbà wọn sọ pé kọ́ máa ṣe iná, ṣé àwọn gómìnà yẹn máa fọwọ́ sí i? Òótọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu ní èrò rere. Ẹ mọ̀ gbogbo ẹ̀tọ́ tó wà ní gómìnà ní Lagos State náà tí kò fẹ́ ṣe iná yẹn personal fún Lagos State, ṣùgbọ́n wọn ò fún wọn láàyè nígbà yẹn látara ẹni tó wà lórí president nígbà náà. Mi ní dárúkọ ẹnì kankan, ṣùgbọ́n ọmọ Yorùbá lẹ̀
Ẹ máa dárúkọ Ọbásanjọ́ ló wà ní president nígbà yẹn. Fídíò wa yìí máa ń rìn so ọdún 10, 200 years, 500 years, wọ́n sì máa padà play ẹ̀. Tẹ́gbà tí yóò bá sí wọ́n máa padà play ẹ̀.
Ó dà mà, nígbà náà Yorùbá, ọmọ Yorùbá tó jẹ́ bàbá Ọbásanjọ́ ló wà níbẹ̀ nígbà náà, ṣùgbọ́n wọn fọmọ Yorùbá láti yè láti ṣe nǹkan tó sílẹ̀ Yorùbá. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé.